Afẹ́ wa Islam.
Àmín náà.
Sẹ́ẹ̀rí èmi wo kinní kan, sẹ́ẹ̀rí bí bàbá wa Tinubu bá wọlé, ẹ gbọ́, Tó bá wọlé pírẹsidẹ́ǹtì, ẹ rí i pé wọ́n mọ ọ̀tún Nàìjíríà, wọ́n sì mọ òsì Nàìjíríà.
Ń gbọ́, ń gbọ́.
Tinubu mọ ẹ̀yìn Nàìjíríà, ó sì mọ wájú Nàìjíríà. Ẹ ń gbọ́ ọ̀rọ̀ mi?
Ah, ẹni mo fara balẹ̀ tí ń wò yìí.
Gbogbo bí tí nǹkan wà tó bàjẹ́, bàbá yẹn ó rí díẹ̀ tún ṣe ń bẹ̀, torí nǹkan bàjẹ́ jìnnà, àfáwẹ́ wàsílámù.
Dẹ̀fi ní wọ́n rí díẹ̀.
Wọ́n rí, ó rí díẹ̀. Bọ́ bá wọlé, yóò rí sí Ọlọ́run okùn. Ẹ lọ wo ẹ rí tí bàbá yẹn ń pariwo pé ẹ sì wá kó náírà pamọ́, ẹ sì wá kó gbogbo nǹkan pamọ́. Ọmọ tí ń sọ.
Náírà òun náà ní.
Ẹgbẹ́ epo pamọ́, ẹgbẹ́ náírà pamọ́, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò, a máa wọlé. Ẹ bá pààrọ̀ íǹkì ara náírà.
Náírà òun náà ní àṣírí náà yìí.
Ọlẹ́ tún wá mú íǹkì ọ̀dà, ẹ̀ tún pààrọ̀ ẹ̀. Bàbá tó wá kó ìwọ̀n sápò, òun tún ń bó.
Náà lè fi lè yí.
Torí ẹyin, torí kí ni gbogbo wọ̀nyí? Bàbá yẹn wá ń pariwo pé ntọ́ bàjẹ́, àwọn máa tún ṣe.
Ẹgbẹ́ epo pamọ́, ẹgbẹ́ náírà pamọ́, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò, a máa wọlé.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
A dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
À ń bẹ ní 101.9 Sobi FM lérí òkè téńté. Ọlọ́run wọ́n sà máa gbé wa sókè ní mọ́jà jábọ́.
Àmín.
Àti gbogbo etí olólùfẹ́ tí wọ́n ń gbọ́ ètò Tọ́ríkù Sàádà, ọ̀nà tá a rìn tá a fi ṣeríire, tẹ́ ń gbọ́ ní gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ, tọmọ ni, tọkọ ni, taya ni, tẹbí ni, tìran ni, tara ni, Ọlọ́run ò ní jẹ́ ṣàgbákò.
Àmín.
Hey, afáwọn wa Islam, ẹ̀dá kò sálámà sílé.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleyka salaam wa rahmatulahi wa barakatu. Ohun àfáàlẹ̀ gbọ́ ni Asheikh Ibrahim Hanbali, al-Imam Goniya apá náà kásẹ̀gì ẹwà Islam. Àfáà ọlọ́run járe yín pẹ́.
Àmín.
Àfáà ẹwà Islam.
Akramakallah.
Kí n tó bọ́ sí ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ láàárọ̀ yìí, ṣe é mọ̀ pé ní ha ọ̀dọ̀ tiwa láàárọ̀ yìí báyìí, níwájú FGC, Federal Government College, iná ti ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ti ń dáná ńbẹ̀ láàárọ̀ yìí. Wọ́n ń sun náà ni.
Lérí títí.
Kò sí ọkọ̀ tí ọkọ̀ já.
Kí ló dé?
Àáfàá ẹwà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Wọ́n ń pè bìkan ní ládùúgbò wọn ní ìyànà Ojèrè, ń ṣẹlẹ̀ ńbẹ̀, ń wá ń lọ bẹ́ẹ̀ èèdọ́nà pólí. Àáfàá ẹwà Islam, Ọlọ́run o, bó la ń lọ o. Sẹ́ẹ̀rí, ẹ jẹ́ àṣàdúrà fún bàbá wa, His Excellency Governor wa ní Kwara State, Alhaj Abdulrahman Abdulrazak, kọ́lọ̀ mọ́ pé ń pa o.
Àmín.
Bàbá wa governor, Ọlọ́run wọlá ìyá àti bàbá tó bí yín, kó bá wa ṣàánú yín o. Ẹrù yìí wúwo o. Ọlọ́run kó bá yín dìkú, kó sì bá yín gbé, kó wá ṣamọ̀nà yín bí bàbá wa Nàìjíríà àgbà tí ṣàdúrà fún gbogbo èèyàn ọlọ́lá àti èèyàn tí ọ̀sán lọ́la náà.
Kò tọ́ yín sọ́nà.
Kó tọ́ yín sọ́nà ni o.
Kò mọ̀ jẹ́mọ́ náà yín.
Bẹ́ẹ̀ bá jáde ni táwọn entourage, àbí kí ni wọ́n ń pè wọ́n, tí wọ́n tó tẹ̀lé yín lẹ́yìn, tẹ́ ẹ máa sọ̀kalẹ̀ nílé epo kọ̀ọ̀kan, ẹ tepo fáwọn èèyàn, ẹ má dé mọ́nú kínní èyí tẹ́ ẹ ń tà yìí ti pọ̀ ju.
Ẹ bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ dákun, ọ̀rọ̀ olówó dé yìí, owó ń bẹ lọ́wọ́ àwọn èèyàn, wọn ò sì rí náà mọ́. Ilé epo náà, àwọn náà ti ń kọ owó ìta ń ná ń jọ̀hún yìí o.
Àwọn náà tún gbà mọ́.
Àwọn náà gbà mọ́ o. Gbogbo àwọn ọlọ́jà ọmọ tà mọ́ o. Àwọn POS tẹ́sí mú wọ́n ti kíní wọn ni wọ́n bẹ̀ ń bì kátà ọ̀rá fara sí. Ẹ bá ti rẹ́nìkan tí ń rìn palapala ṣe ẹ fẹ́ ṣe POS àwa ni.
Àwa tá lè jẹ, tá lè má jẹ tú láàárọ̀ láàárọ̀.
Gbogbo ẹ̀ kò fẹ́ kó ọgbà mọ́ o. Bàbá wa gọ́vnà.
Mo ti wà yín nísìnyí jẹ tú láàárọ̀ yìí.
Àti gbogbo ẹ̀yin asọ́mọgbé bàbá gọ́vnà, ẹ dákun, ẹ kún wọn lọ́wọ́. Bí bàbá wọn bá jáde ni pé ẹ máa gbà á, wọ́n sì láàrin tí Supreme ọ̀dà.
Ẹ dákun, ẹ dáàrí.
Ẹ dákun, ẹ dáre, Ọlọ́run pẹ̀lú yín. Ìyà ń jẹ ọmọ nẹ́bí Ádámà.
Àwọn èèyàn rí sẹ̀sẹ̀ mọ́.
Ẹni ó sì ní ẹni ó lówó tí ó fi ra ń jẹ nílé, owó ni ò tí kò rówó gbà ń báńkì, wọn ò sì gbà tẹwọ́ ẹ̀ mọ́.
Èyí tá à ń rán lọ́wọ́ nísìnyí.
Nbọ làwọn lè yí tá a tún rán lọ́wọ́ nísìnyí bàbá wa gọ́fúnà.
Ẹ dákun.
Ọlọ́run ò ní pín yín pa.
Àmín.
Ẹ dákun, bẹ́ẹ̀ yẹn ọba gbọ́ bá a ti ń sọ yìí, àwọn kan ń bẹ tí wọ́n gbọ́ tí wọ́n sì súnmọ́ yín, àwọn létí yín. Ẹ dákun, ẹ bá wa súnmọ́ bàbá wa gọ́fúnà. Ẹni wọ́n jáde kí Ìlọrin ó rí i pé bẹ́ẹ̀ ni, kí Kwara State ó rí i pé bẹ́ẹ̀ ni.
Torí nǹkan míì náà ń bẹ tó ṣe pé wọ́n sọ fún yín tí wọ́n sọ fún yín ni.
Bàbá wa gọ́fúnà, kẹ́ ẹ jáde kí Ìlọrin ó rí yín, kí Kwara State ó rí yín pé bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ mí fún yín.
A gọ́fúnà lọ jáde ń gbogbo àná trọ́ọ̀tọ̀ jáde ni nfi build sí gbogbo àwọn èèyàn pé báyìí ni ẹ já ṣe, báyìí ni ẹ já ṣe. Ẹ dákun, Ọlọ́run ó tọ́ yín sọ́nà, His Excellency.
Gbogbo àwọn àgbàlagbà ń bẹ ńlẹ̀.
Ọlọ́run ò ní pín yín pàṣà.
Ẹ dákun, ẹ dákun, àtàwọn ọmọ kéékèèké.
Ọ̀là la ilaha illallah.
Àmín, àmín.
Gbogbo etí tí ń gbẹ́tò àwọn àfa tí ń bẹ nínú ilé, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Àwọn àgbàlagbà wa tí wọ́n ń bẹ nínú ilé ń tẹ̀sùbà, Ọlọ́run jọ dáa fún yín. Istijaba Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ yín, Ọlọ́run ò ní kakú.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Gbogbo ojúlé kọ̀ọ̀kan nílùú wa yìí tọ́jẹ́lé àwọn àfa, Ọlọ́run àbíọ́ ni mọ́jọ dahoro, wọ́n sì já àfọ ọ̀tán bẹ́ẹ̀ láwọn àfa súnà, àwọn àfa tó páyà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò ṣe fún wa Ọlọ́run. Ọ̀là la ilaha illallah. Bá a bá ti ṣe báwọn káwọn bá wulẹ̀ ṣe tiwa mọ́.
Yóò dára.
Ọlọ́run ló wọ́n darí ẹ sọ́dọ̀ àwa náà, torí pé ìka kan lánàá wọ́n á lè tọ́sẹ́kù ọ̀dọ̀ wa ní ń bọ̀. Àwa náà sì gbà bẹ́ẹ̀ torí pé agbọ́ Ọlọ́run gbọ́ débẹ̀. Ọlọ́run, gbogbo ẹni tí ń jìyà lọ́wọ́ báyìí, dákun wọ́n sàkáyà kúrò lára wa.
Àmín.
Gbogbo ẹni tí ń dààmú lọ́wọ́ báyìí, ká gbogbo ẹni tí ẹ̀kọ́ Nàìjíríà ń bẹ lọ́wọ́ dààmú báyìí, wọ́n sàká dààmú kúrò fún náà.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Àbáwọ̀ ẹ̀wà Islam, wọ́n tún ti House of Assembly. Àwọn DSS ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn, wọ́n wá èèbó yìí wá ń rí lura wọn, èèbó gidi, gbogbo ẹ̀ jápọ̀ mọ́ra wọn.
Àwọn èbó tẹ́ ti dé mọ́nú kúlà.
Ó káwọn wá tú jáde lásìkò tí gbogbo ẹ̀ lójú ẹ̀ yìí. Wọ́n Ọlọ́run.
Ẹlòmíì sì ń bẹ̀rẹ̀ tútù, wọn ò gbádùn. Wọn bá ṣe lórí iná, ọlọmọsà fún ọ lálàáfíà.
Ọlọ́run mọ́sá fún wọn lálàáfíà.
Ṣàánú àwa náà.
Ọlọ́run fún wọn lálàáfíà. Gbogbo àwọn bàbá wa lájí àgbà tòní, Ọlọ́run ọba wa pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ nájà sòro, ẹ ní nájà àbànújẹ́, bàtà àbànújẹ́ kọ́dà bọ́sẹ̀ yìí ọ̀ka àtàbọ̀, Ọlọ́run ò ní jẹ́ wọ́n dájọ́ sẹ́nu ọ̀nà yín.
Jímọ̀ tó lọ wọn tó ná kálukọ̀
Kẹ́ bàbá wa lájí àgbà, la ilaha illallah. Lápò Ọlọ́run má pa yín lẹ́kún bàbá, Ọlọ́run má dààmú yín o. La ilaha illallah. Báwa kẹ́ àfa wọlé wá sí àgbáyé, báwa ṣàánú wọn, àlékún kẹ́, àlékún gẹ̀ ó, àlékún ìyọ́nú sí, àlékún àmójúkú, báwa sí fàáfàá wa. Wọn lá pé gbogbo ayé tó ní wá sí àgbáyé lò ó, fi ṣàánú àwọn èèyàn, ó fi tọ́ èèyàn sọ́nà, ó fi yàn mọ̀nà ní ọlọ́mọṣà sí bẹ́ẹ̀. Ọlá táwọn ọmọ wọn wà á lò lápò Ọlọ́run, dáwọ́lá táwọn ọmọ wọn lò, wọ́n ṣàjọ da ó tún dájú ti bàbá lọ.
Àmín.
La ilaha illallah. Afẹ́ wa Islam.
Àmín náà.
Sẹ́ẹ̀rí èmi wo kinní kan, sẹ́ẹ̀rí bí bàbá wa Tinubu bá wọlé, ẹ gbọ́, tó bá wọlé pírẹsidẹ́ǹtì, ẹ rí i pé wọ́n mọ ọ̀tún Nàìjíríà, wọ́n sì mọ òsì Nàìjíríà.
Ń gbọ́, ń gbọ́.
Tinubu mọ ẹ̀yìn Nàìjíríà, ó sì mọ wájú Nàìjíríà. Ẹ ń gbọ́ ọ̀rọ̀ mi?
Ah, ẹni mo farabalẹ̀ tí ń wò yìí.
Gbogbo bí tí nǹkan wà tó bàjẹ́, bàbá yẹn ó rí díẹ̀ tó ṣe ń bẹ̀, torí nǹkan bàjẹ́ jìnnà àfáwẹ́ wàsílámù.
Dẹ̀fi ní wọ́n rí díẹ̀.
Wọ́n rí, ó rí díẹ̀. Bọ́ bá wọlé yóò rí sí. Ọlọ́run okùn ẹ lọ wo ẹni tí bàbá yẹn ń pariwo pé ẹ sì wá kó náírà pamọ́, ẹ sì wá kó gbogbo nǹkan pamọ́, ọmọ tí ń sọ.
Náírà òun náà ní.
Ẹgbẹ́ epo pamọ́, ẹgbẹ́ náírà pamọ́, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò, a máa wọlé. Ẹ bá pààrọ̀ íǹkì ara náírà.
Náírà òun náà ní àṣírí náà yìí.
Ọlẹ́ tún wá mú íǹkì ọ̀dà, Ẹ tún pààrọ̀ ẹ̀, bàbá tó wá kó ìhùn sápò, òun tún ń bó.
Náà lè fi lè yí.
Torí kí ni gbogbo wọ̀nyí bàbá yẹn wá ń pariwo pé ntọ́ bàjẹ́ àwọn máa tún ṣe.
Ẹgbẹ́ epo pamọ́, ẹgbẹ́ náírà pamọ́, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò.
A máa wọlé, a máa dìbò, a máa wọlé.
Ntọ́jú ó lè sọ báyìí, ọlọ́mọsà fún ṣe.
Ọlọ́mọsà ṣe.
Ọlọ́mọsà ṣe bẹ́ẹ̀. Ntẹ́jọ́ bàbá Tinubu ní àyà tí fi sọ̀rọ̀ báwọn ni pé wọ́n mọ ibi tí nǹkan kù sí. Sẹ́yìn pé ọmọ tí wọ́n mọ̀ sí nípa ọ̀rọ̀ Nàìjíríà yìí, bẹ́ẹ̀ yẹn bá wà lọ wo Lagos State, èyàn rò pé bàbá Tinubu gbìyànjú díẹ̀. Àfẹ́ ìwà Islam.
Ń gbọ́dọ̀ yìí.
Sẹ́yìn bá ti ń sọ̀rọ̀ yìí, àwọn onílẹ̀ akáyè mi ò tẹ̀lé wa. Nítorí ẹ̀ ń sọ báyìí ni pé ẹlòmíràn mọ̀ pé wọ́n ti gbowó fún wọn, bọ́ bá ṣe pé a bá gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnìkan lórí ọ̀rọ̀ tá a bá sọ yìí, gbogbo sẹ́tà ń pè wọ́n náà ṣàánú wa lórí ẹ̀, kọ́mọ́ ṣàánú.
Torí bí àti ń wí yìí tòótọ́ náà wọ́n dá nǹkan àgbé nù wọ́n wí.
Wọ́n pa nǹkan àbẹ́yẹ kò sí sólóṣèlú kan nulẹ̀ tiwa, gbogbo ẹbí mi ń ní olóṣèlú kan bẹ́ẹ̀ láàfẹ́ ìwà Ìsìlámù yìí náà kò sí.
Ẹ bá tiẹ̀ ní.
Àfáàdé.
Ẹ bá ní báyìí ni mí ló lè ponu ọkọ̀.
Wọn náà lè ponú àfáà ẹ lè ponú ọkọ̀.
Ìwé tá ń gbà láwùí síbi mọ́tò náà ní
Ìta kan sọ ni pé àwọn tó bá mọ ojú kinní kan ní pabì báwọn kan tí pòwe. Ọmọ Nàìjíríà, bí bàbá Tinubu bá débẹ̀, wọ́n gbìyànjú díẹ̀. Ọ̀kadà lójú ọ̀sán tó sọ pé èyí ti tẹ́ wá ń fara ní aráàlú torí pa á dìbò, tẹ́ wá kó gbogbo nǹkan pamọ́, tẹ́ wá ń pààrọ̀ ẹ̀ lójijì. Ní Libya, owó ọdún 10 wọ́n ń ná lọ́wọ́ dòní.
Ara àwọn tó kó lọ́wọ́.
Wọ́n ń ná owó tuntun, owó wíwórí jọ̀hún, wọ́n wá ná pẹ̀lú tuntun. Èyí tó bá ti wá wọlé kò jáde mọ́.
Tuntun máa jáde.
Tuntun wá ń bẹ lọ́wọ́ wọn.
A ti ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa yìí náà rí, ẹja ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àfẹ́ wọn
Àwọn náà ti ṣe bẹ́ẹ̀ rí.
Ẹ dákun.
Ọ̀sẹ̀ pé àkọ́kọ́ pa kínní kan kọ́ lélẹ́yìí.
Ẹ dákun, ọlọ́wọ́ fún Ẹ má jẹ́ ó dàrú, ẹ má jẹ́ ó dàrú.
Àkọ́kọ́ yìí, ẹ má jẹ́ tó dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ máa ń padà dé, ó yé yín. Ọ̀nà tẹ́ fẹ́ gbélé yìí gbà yìí, ọ̀fẹ́ nira dé, ẹ padà sí bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ tí ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ tí ṣe tẹ́lẹ̀.
Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà ló bọ́bá ẹgbẹ́ bàbá Tinubu náà ní ọba wa wọlé tá a fi gbádùn, ọlọ́mọṣà kún jẹ́ wọlé.
Ẹ já pé Allahumma walli umurana khiyarana.
Ó ti parí.
Wala tuwalli umurana shirarana. Àwọn tí wọ́n bá gbéjọba wálé lọ́wọ́, ẹni tí ó ṣàánú wa ni ó gbé fún.
Wọ́n sì ńgbà tẹ́nìkan ròyìn.
Ẹni ọba láníyàn pé òun ò ní ṣe dáadáa, ọlọ́mọdé ò débẹ̀.
Afẹ́ ìwà Islam, wọ́n kọ́ ọmọkùnrin kan ní MC Olúọmọ. Ó sọ ọ̀rọ̀ kan, mo gbádùn ọ̀rọ̀ náà púpọ̀. Ó ní ẹni tó bá ṣe dáadáa fọmọ ọlọ́mọ ń bẹ lórí Facebook o.
Ẹni ọba ṣe dáadáa fọmọ ọlọ́mọ.
Ó ní ọmọ tiẹ̀ náà, Ọlọ́run ó ṣe dáadáa fún. Ọlẹ́ni tí ń bá ń pààyàn, ó ní wọ́n pa ọmọ tiẹ̀ náà.
Gbọ́dọ̀ kò yí wọn dídì àwọn.
Ó ní sákàlára àwọn dá sẹ́ẹ̀rì pé ìtí ń wíwùn kéwú ní ké.
Kéwú ni, kéwú ni.
Kàmọ́tù dínú tó dànù, òun lẹ́nu sí Olúọmọ wíwùn. Bọ́ bá tiẹ̀ jẹ́, Tọmọ tiẹ̀ náà bàjẹ́.
Ajẹ́ pé ń tú ni.
Bọ́ bá sì rẹ̀ yẹn lẹ́kún, àwọn ọmọ tiẹ̀ náà ò ní sunkún.
Kàmá ta'amal tujza.
Ẹni tá a wí, Ọlọ́run lọ́mọ èèyàn tí ń jẹun lábẹ́ ẹ̀fà, Ọlọ́run lọ́mọ èèyàn tí ń jẹun lábẹ́
Ṣé tá a wí ibi ẹgbẹ́ ọ̀rọ̀ déhùn wọ́n bẹ kálukú náà bá sí ìdá ẹni Ọlọ́run bá kẹ́ ní tí wọ́n náà ṣe ni pé jáwọn èèyàn máa gbádùn látara rẹ̀.
Jẹ́ wọ́n máa jẹun látara rẹ̀, kí wọ́n máa pọ́n kálá látara rẹ̀.
Ìka náà kálukú ló fi dà báyìí.
Ìkànnì, ìkànnì, ìkànnì.
Gbogbo ìgbà máa wo ẹ má kó fẹ́mi máa wò àwọn èyí náà.
Àfáà ìwà Afẹ́ ìwé wa Islam, nǹkan ṣe o, nǹkan ṣe o, nǹkan ṣe.
Bórí ilẹ̀ yóò hé o.
Ọmọbìnrin kan, ọlọ́njọ́ da fáwọn ọmọ rẹ̀, ọlọ́njọ́ orí wọn tọ́jú jáwọn ọmọ rẹ̀ ọ̀sánjọ́ fún àtàwọn náà. Ìyá Ayọ̀ là ń pè. Ọwọ́ akáwọ́ gbéra báyìí. Mo ní kí ló dé? Ó ní wàláhì wọn ò gba owó lọ́wọ́ àwọn ọmọ lọ́jà, òun sì ní ń tajà ládùúgbò. Ó lóun náà wá, òun náà ò lè gbà á mọ́. Ó ní lánàá tilẹ̀ fi sú àwọn ọ̀pá kọ́bọ̀. Mo ní àkànrí èèyàn nìyí.
Nítorí ṣẹlẹ̀ ní pé kálukú ọmọ bẹ̀rù pé bóun bá wá kó sọ́dọ̀ olùwó kó lọ. Gbàtà tẹ̀tún wá gbọ́ báńkì tán ní báńkì, wọ́n ní báńkì náà tún gbà.
Àwọn ni wọ́n tún láwọn náà tún gbà mọ́ wọ Ọlọ́run.
Mi ò kúkú débẹ̀, wọ́n ní náà là ń gbọ́. Àwọn ilé epo oníṣẹ́ ilé epo ẹ̀yin náà gbà mọ́. Aláàlọ́ nẹ́pà kíní káàdì tí wọ́n máa rà fún náà, àwọn náà bá láwọn ọgbà mọ́. Àwọn ọgbà owó ti rí mu ní ebi ẹ̀yìn torí bí ẹ kò lọ.
Ẹ sọ Lárúbáwá sí wọn ni.
Wọn gbọ́ mbẹ́.
Kí wọ́n mọ̀ bá fà ní.
Wọn gbọ́ mbẹ́.
Ẹ wí láwà nílò.
Kò ní ìdí àwọn èyí ló gbẹ̀yìn lòtó. Òun náà tó kún ọmọ.
Lótò tó jẹ́ black and white. Ó yẹ kí wọ́n mọ̀.
Ẹ àbọ̀lọ̀ ti ṣe é nù ẹjọ́ mi kúkú kọ́.
Àfa àwọ̀ ìwà
Ẹni ọba sì fa tiẹ̀ náà ọlọ́mọ.
Ẹ bá jọ sọ̀rọ̀ ni ẹ̀ ń bí mi yìí sì sọ náà ni.
Àfa àwọn ẹwà Islam.
Ẹni ọba fa tiẹ̀ ọlọ́mọ, ẹni tí ọba náà ọlọ́mọ.
Èmi.
Àti ọ̀rọ̀ ọjà kọ́ ẹ sì sùúrù ni.
Ọ̀dà.
Calm down.
Èyí fún yín sẹ́yìn. Fatwatuna al-yawmi tadullu ala al-ittihad. Ọ̀rọ̀ wa lónìí yóò máa dá lórí ìṣọ̀kan. Maza kulna ali siyasati Nàìjíríà. Kí la fẹ́ sọ nípa òṣèlú Nàìjíríà? Gbogbo ẹ̀yin ọmọ yàrá tẹ́ ń dupò, onígómìnà ni, onísínétọ̀ ni, ọlọ́nàrẹ́bù ni, ọmọ ìyá wa ni yín, àwa náà ọmọ ìyá yín ni wá.
Àwọn alájọ ríra wa tán.
Àjọ ríra wa tán ni. Èyí tí ó bá wọlé nínú yín tí ó ṣàánú, Ọlọ́run gbé fún.
Ọlọ́run ó gbé débẹ̀.
Àmín.
Àmọ́ afẹ́ wàsílám, ẹ̀wù Saliu Mustapha náà ni wọ́n, ọmọ àlọ́rin kan yìí náà ni wọ́n.
Náà.
Ọ̀kan bẹ, àbúrò mi lòun, Abdulhakeem Muhammad Lawal, ọmọ aládìrín.
Ọmọdé àpẹ́.
Ọmọ ìdí àgbẹ̀. Àwọn kan níbọ̀ yẹn bá dọ̀dọ̀ tiẹ̀ náà, wọ́n ní ń ṣàánú. Wọ́n wá ọ̀kan tún bẹ, Bọ́lájí Abdullahi. Wọ́n níbẹ̀ yẹn bá dọ̀dọ̀ tiẹ̀ náà, àwọn àdúgbò tiẹ̀ ròyìn ẹ̀ dáadáa.
Gbogbo àwọn tẹ̀wé Ìlọrin náà ni wọ́n.
Ìlọrin gbogbo wọn dáadáa kọ yìí.
Ẹ báwa yóò bá mọ̀ wọn ìbámu máa wa àbí wọn máa wá ní.
Láti ẹ̀wá wí la máa dáko olódodo tó ẹgbẹ́ tó ń bá ní bí ẹgbẹ̀rún èèyàn bá pe olódodo tí ó bá gbé kọ́ọ̀lù, mo búra pẹ̀lú ọba tó dá mi tí ó pa mí, bí n bá ti yanjú tí ń ṣe tán, yóò sì máa pe gbogbo nọ́mbà rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Sọ́tò ní wọ́n ń pè ní Abdulgani.
Abdulgani kú olódodo kọ́dà bí ọmọ náà nọ́mbà sẹ́wọ̀n káwọn kan rí ọ ayé lòdì pé nọ́mbà ordinary báyìí tí ò ló kọ́ wọn gbé, olódodo gbé.
Aláwọn nǹkan bí àwọn wí ni pé wọ́n bá wọn kó láǹfààní tí wọ́n gbà lọ́wọ́ wa ni yóò gbé. Ẹni mẹ́mọ́ wo náà ni.
Òun máa gbé ni, yóò gbé. Gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wọlé àti yín tí ń lò lọ́wọ́.
Àníyàn dáadáa, àníyàn dáadáa ni ẹ ní. Ẹ̀yin náà wo gbogbo nǹkan ti rí.
Afáyẹ wàsílámù tọ kí la wà sọ pọ̀ sí Nàìjíríà? Qad kunna fi safinatil umara. Ọmọ Nàìjíríà, à ń bẹ nínú ọkọ̀ ìjọba báyìí, à ń bẹ nínú ọkọ̀ àwọn aláṣẹ. Wala nadri ila ayna nazhabu, àmọ́ àwa àmọ́ bó la ń lọ. Ila ni'mati aw ila azabi, ila ni'ma aw ila azabi. Ṣebí ìkẹlẹ̀ wà wá dé ní àbíbí ìnira? Ila al-ghina, sẹ́ wà wá gúnlẹ̀ síbi ọrọ̀ ni, aw ila al-faqri, àbẹ́ wà wá lọ bí òsì. Ila yusri aw ila usri, ibi ìrọ̀rùn ní àbíbí ìnira. Falaysa lana awnun. Ọmọ Nàìjíríà yányán, kò sí ìrànlọ́wọ́ kan fún wa síwá awnullah.
Allah.
Tó yàtọ̀ sáànù Ọlọ́run.
Ya Rabbi aunan.
Falimu anu muayyadun wa ma limuriye illa mutu'inu kifa'u.
يا رب عونا فالمعان
Mu'ayyadun. Ọlọ́run bí a gbà.
Ajẹ́kùn bí wà máa limuri illa mutu'inu kifa'u.
وما لمره
Illa mutu'inu
كفاه.
Ìwọ Ọlọ́run, ìtọ́ ọba ṣe ńlọ ṣe ẹni ọba kún ní pé mo dé ayé àsìkò dé.
Bí ọba wà
فيا رب عونا فالمعان مهيد.
Ọ̀yá ìyá jẹ́kùn bí.
وما لمره إلا متعين كفاه.
Ìtí Ọlọ́run ọba ṣe ta lọ́bẹ̀ ṣe, ìtí ò sí lọ́dọ̀ wọ Ọlọ́run ò sí lọ́dọ̀ ẹ̀dá kan.
Ẹ jẹ́ afárabalẹ̀, ntọ́lọ́wọ̀ bá bùn yẹn ni kò lè bùn yẹn.
Ọ̀rọ̀ tán.
Ntọ́lọ́wọ̀ bá fún yẹn ni yóò rí gbà.
La ilaha illallah.
Bàbá wa ìmáàmù gún ní ẹ̀jẹ̀ rí, wọ́n ní bí ọba dé lọ́dọ̀ Ọlọ́run kò lè dé lọ́dọ̀ èèyàn.
Kò sí.
Ọba ti dé lọ́dọ̀ Ọlọ́run, ó dé lọ́dọ̀ èèyàn.
Ní bàbá owó àti àgbáyé fi ní ntí ò sí lọ́dọ̀ Ọlọ́run ò sí lọ́dọ̀ èèyàn sí. Kèésì gbogbo nǹkan níbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Yorùbá ni wọ́n lò.
Yorùbá ni,
Ìtọ́lọ́wọ̀n ọba ṣe fún ẹnìkan ò lè ṣe.
Ó là ká ìní ọgbọ̀n yìí.
Ẹnìkan ò lè ṣe.
Kò lè ṣe.
Sẹ́wọ̀n pé tí làákàyè rẹ̀ bá dago yàgbà, kí ni ẹ̀ wá sí lọ́dọ̀ Ọlọ́run?
Kò sábòsí lọ́dọ̀ ẹ̀.
Kọ̀sábòsí.
Ọba ìpé yìí lọ fẹ́ béèrè.
Kọ̀sábòsí.
Kò sábòsí lọ́dọ̀ Kò sẹ́ni tí ò sí kú lọ́dọ̀ rẹ̀ tí ó pa.
Kò sí jàǹbá.
Kò sí kú lọ́dọ̀ Ọlọ́run tí ó pa.
Ẹ máa febi pa ẹ́.
Ebi ò ní pọ̀ lọ́wọ́.
Kèé jẹ.
وما بيدي حول.
Ebi yóò kúkú sùn, o kò ní sùn.
وما لي قوة.
O ṣeun.
سوى أنني نحو الدعاء سريع.
Gbogbo ẹ̀yin bàbá wa, àfa wa àgbà, látọ̀dọ̀ bàbá wa ìmáàmù Gami, bàbá wa Albashir.
Ìmáàmù àgbà.
Bàbá wa Àmín, ẹ máa bẹ pẹ̀lú
Afisakallahu ya sheikh. Ẹ máa bẹ pẹ̀lú àlàáfíà ara bàbá wa Ìmáàmù àgbà gbogbo lọ́rin, bàbá wa Mọ́mú Malé, bàbá wa Mọ́mú Gàmbàrí, Ajánásì, bàbá wa Àfa Arábànà.
bàbá wa
Ẹ ọ̀dọ̀ wọ yín, ẹ bá wa bẹ Ọlọ́run fún lu wa.
وما بيدي حول.
Àbá ni wọn lágbára kankan lọ́wọ́.
وما لي قوة.
N ò sì ní nǹkan kan, kò sí nǹkan kan tí mo ní ta wá pé agbára ni mo fẹ́ lò fún
Àtàkùnmọ̀ ìní.
سوى أنني نحو الدعاء سريع.
Òun lójú gbogbo nǹkan lọ, òun lójú gbogbo nǹkan lọ.
سوى أنني نحو الدعاء سريع.
Afẹ́ wa Islam siwa aunullah falaysa lana quwwatun. Ọmọ Nàìjíríà ò ní agbára kankan siwa ittihad. Ẹnu tá a ní tá a lè gbójúlé òun ni ká ṣọ̀kan. Babalágége sọ̀rọ̀ ìṣọ̀kan yìí, baba alájàgbà sọ̀rọ̀ ẹ̀fọwọ́sowọ́pọ̀ yìí, ọlọ́lọ́mọ yìí àfa tó ti sọ láyé. Ńgbà babalágége wa sọ tó fẹ́ dákẹ́ ọ̀rọ̀ ìṣọ̀kan wa ní àníkàlẹ́jọ́ kan là wà ń sọ, kàlẹ́jọ́ kan là wà ń sọ, ẹ má máa jẹ́ àyà lọ́tọ̀ọ̀tọ̀, kàlẹ́jọ́ kan là wà ń sọ, àlá
Kàlẹ́jọ́ kan là wà ń sọ.
Là ń sọ, kàlẹ́jọ́ kan là wà ń sọ, ẹ má máa jẹ́ àyà lọ́tọ̀ọ̀tọ̀, kàlẹ́jọ́ kan là wà ń sọ. Bàbá yẹn wí bẹ́ẹ̀, al-ittihadu quwwa.
Tafarruqu da'fa.
Bàbá sowọ́pọ̀ ọmọ Nàìjíríà, bàbá sowọ́pọ̀ tá a dúró lórí pé n ta n fẹ́ ni agbára ni fún wa.
Kò sí ní tàbí ń pa ejò lọ́kọ̀ọ̀kan nígbà wọn kó pa wọn kóra wọn pọ̀ ní. Tí ọ̀ká bá àbá tó gbéra tẹ́lẹ̀ náà gbéra wọn tẹ̀lé ra wọn. Wọ́n gbàjọba.
حتبا ولا تتفرقوا أحدا.
Abẹ́wà Islam, wàláyì ọlọ́ba wa kí anabi Muhammad Sẹ́mi kí n ló ṣèlú àlè ṣọ̀kan tọ́ba ṣe pa anabi ń bẹ láyé, tá anabi bá ní ẹgbẹ́ tèmi o, Ibadur Rahman, Àwọn kan tẹ̀lé.
Sallallahu ala Muhammad. Ẹgbẹ́ tiẹ̀ náà.
Tọ́ba ṣe òṣèlú ni ẹ wà ara àwọn kan tó gbé àwa náà fẹ́ràn anabi, a sì gbà kó jìṣẹ́ Ọlọ́run ni, a sì gbà pé torí ẹ̀ lọ́lọ́run fi dá gbogbo nǹkan, àmọ́ wa ń tiwa, ẹgbẹ́ tiwa àwọn láyìn ìṣọ̀kan ò lè sí pé ẹjẹ́ àṣọ̀kan gbogbo wa, ẹjẹ́ àlọ́ ọbẹ̀ o.
Olùkọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀ náà.
Kálukú yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Fafili ittihadi naf'un wa quwwatun wa tatawwur. Bàbá fọwọ́sowọ́pọ̀, naf'un àǹfààní bẹ́ẹ̀, wa quwwatun agbára bẹ́ẹ̀, wa tatawwur.
Báwọn gómìnà kan bá ń lago kọ́ dé.
Ìdàgbàsókè bẹ́ẹ̀.
Báwọn gómìnà kan bá ń lago kọ́ dé, ẹ̀yin yòókù náà lago kọ́ dé.
Lẹ́ànà liwa al-ittihadi, torí pé àsíá ìṣọ̀kan ìfọwọ́sowọ́pọ̀ tẹ̀fà yóò mọ̀ ga ni, ìlú ọmọ ga sí. Lakọ́dẹ asàádàtì aqwamin bittihadihim. Àwọn ìjọ kan ti lọ, wọ́n sì ṣe rere pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wọn. Ẹ̀dá wa náà fọwọ́sowọ́pọ̀ kàkà omi Yunusa. Ọlọ́ni bọ́lá wọlá kánẹ́tì qaryatun amanati fadafa imanuha illa qawma Yunusa lamma amanu kashafna anhum azabal khizi fil hayati dunya wa matta'nahum ila hin. Ọlọ́ni bọ́lá wọlá kánẹ́tì qaryatun amanati.
Aya náà dá.
Èsè kí ló dé bí ẹ bá ṣe pé àwọn ọlọ́run falawla kanati qaryatun amanati. Àwọn ọdún tẹ̀mí ọlọ́run fẹ́ sọ̀rọ̀ èyí bí ẹ bá ṣe pé Wọ́n gbà fáwọn ọlọ́run, wọ́n dúró pé tó Ntọ́ bá wá ṣe ló ṣe ńgbà wọn ò rí Yunusa mọ́.
wọ́n gbà fáwọn Ọlọ́run. tó ló ń bá ṣe ló ṣe. Ìmánì wọn ó dúró.
Ìmánì wọn dúró.
Káwa ló ní ìmánì lọ́kàn báyìí.
Ntọ́kànnù.
Ká dúró tọ́lọ́run lókù báyìí.
Ọlọ́run bàtà rí wọn bẹ́ẹ̀ fànàfà ìmánu ha ìmánì wọn wá ṣe wọn láǹfààní.
Àsìkò tí wọ́n gbà ní kò yíwọ́.
Kò yíwọ́ rárá.
Àsìkò tí wọ́n gbà ní kò yíwọ́.
Ọlọ́run bá wá rí bẹ́ẹ̀ kàṣàfúnà àríwọ̀n àzábàlẹ̀ xẹ́sẹ̀ ìyà àdójútì tá a palẹ̀ mọ́ fún wọn àwọn ọlọ́run àwa kàkó.
Ìyà wàhálà.
Ìyà wàhálà.
Ìyà fìtínà.
Ìyà fìtínà.
Òtútù ní ń pa wọn lọ ń bò mí ní.
La ilaha
Lérílẹ̀-èdè mi kọ́dà ń pa arúgbó wọn.
Ọlọ́run láwọn kàkó fáwọn ọjọ́ Yúnúsà làmá àmọ̀nù.
Ńgbà wọn gbà ní o.
Ńgbà wọn gbà ní o. Sáwa náà gbà.
Ẹjá gbà fọlọ́hún.
Ẹjẹ́ àgbà fọlọ́hún.
Ẹjá dúró tọlọ́hún.
Bàbá ni ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ pé kọ̀ ọ̀yẹ́ ẹjẹ́ jáde Èkó tá a rí yìí o, ọyẹ jẹ́ ajáde owó tá a rí náà yìí o, ká wá rí i pé àfọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀, à ń jẹ́ kí mọ́tò tí ń bọ̀ ọmọ kọjá, àgbá kántó ń kántà ń pa, àfọ́ gíláàsì báńkì ń báńkì, Àwọn olè, ẹ dákun ẹ̀yin olè, akànfọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run yẹn, Ọlọ́run jọ dáa fún yín, wà láyà kéré sẹ́ni tí ó bu yín ta la wa.
Èyí sì sọ̀rọ̀ jà. Àmọ́ lọ jalè.
Àmọ́ bàbá wọ́de nìkan mọ́ sólè láàrin wa tó ń gbà náà fẹ́ wọ́de protest jẹ́ẹ́jẹ́ tá a wá ń lọ já ṣọ́ọ̀bù, Tá à ń gbé àpò ráìsì ń ráìsì, tá a wá ń lọ fọ́ Shoprite, tá a wá ń kó plasma, tá a wá ń ké deep freezer, tá a wá ń gbé mọ́sínì, tá a wá ń lọ yọ ẹ́ńjìnì mọ́tò, tá a wá ń lọ yọ brain box mọ́tò mọ́tò.
Ó sì mọ́ sí bá ti jẹ́. Àwọn ara ṣe ra wa nù.
Àwa làwa ń fọwọ́ ara wa ṣe ra wa báwọn.
Torí ọ̀rọ̀ wa náà gbọ́ bá ti dé báńkì nísì, tẹ́ ẹ bá nǹkan wọn jẹ́, tẹ́ ẹ kó nǹkan wọn, ara wa náà wọ́n èyọ.
Ẹ wo bẹ́ẹ̀ bá lọ wọ́ọ́rọ́wọ́ tẹ́gbẹ́ mọ́tò kan ò gbọ́dọ̀ rìn, ẹnìkan tí ò síjà, tí ò sáà ń sun mọ́tò ná, kò sáà ń fọ́ gíláàsì ń gíláàsì. Ìjọba náà wà wò wá pé ah hey, Wọ́n mọ̀ ní wọ́n tún wọ́n mọ̀ ní láti jẹrin wọn mọ̀ kó títì.
Pẹ̀lú ìfarabalẹ̀ wọn. Kó tí ẹ̀hẹ́n.
Wọ́n mọ̀ ní wọ́n mọ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ ń jẹun bẹ́ẹ̀ náà ni wọ́n wàá dá wa lóhùn. Àmọ́ bàbá ní ẹjẹ́ àwọ̀dé nísìnyí, àwọn èèyàn máa lọ yọ gbogbo nǹkan ní nǹkan pé kéèyàn máa tú táyà lérí à ń wọ́de, kéèyàn máa lọ yọ brain box mọ́tò mọ́tò lérí pa ń wọ́de.
Tóun nídìí nù.
Ẹ dákun, irú ìfọwọ́sowọ́pọ̀ bá ń kọ́, ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ lérí bò láti ra àwọn ọlọ́mọ.
Táwọn akẹ́lọ́ ń pa láwọn.
Ọlọ́run láwọn ọjọ́ Yunusa kharaju ma'a ni'amihim, wọ́n jáde pẹ̀lú gbogbo àwọn dábàá wọn. Wa baqu jami'an fi ardin sa'id, wọ́n wá kálukú wọ́n wá lọ bí ilẹ̀ tó fẹ̀, wọ́n lọ, wọ́n ní kọ́dà wọ́n lẹ́bi sùn à, wọ́n wọ sọ awọ, wọ́n aṣọ awọ ni wọ́n wọ̀, wọ́n wọ sọ kẹ́gbẹ́ kéèyàn dírẹ́sì. Wọ́n wá gba ọmọ àmọ̀ pé wọ́n gbé fún Rábí, wọ́n gba ọmọ Rábí, wọ́n gbé fáyọ̀ká. Ọmọ wọn sunkún, àwọn ẹran wọn ṣe
Wọ́n dá àwọn ẹran síwájú, àwọn kálukú wá ń ké.
Mẹ́ẹ̀ẹ́, kálukú wá ń ké, àwọn náà sunkún.
Wọ́n gbójú sí kásámà.
Ọlọ́run nígbà tá a rí bẹ́ẹ̀, fa'afa Allahu anhum.
Allahu akbar.
Ẹni pé ẹ̀rọ níbi yìí mọ ẹ̀kúkú wá fèsì mi Ọlọ́run pé tọ́ tí n bá ní ń ṣe.
Ànábì òun ti wí fún wọn, ó sì ní yà ń bọ̀ ọ̀yà ọ̀hún tiẹ̀.
Kò ní ọ bọ́sì mi ní ń ní ọ.
Àmọ́ ànábì Ọlọ́run tọ́ Ọlọ́run òun náà tó lọ kó tiẹ̀ ní.
Wọ́n kọ́kọ́ Yunusa kọ́kọ́ ń wo sánmọ̀. Géèmàn.
Kíní ìmọ̀ yí wọ́n.
Géèmàn.
Yí padà.
Hey! Ó dúdú àbá.
Bí ti ń wí náà lọ́mọ ń jẹ́.
Ńgbà tó tún wá dúdú yùdá ìnù ń tún wá ń ṣe èéfì.
Ń ṣe fi.
Ṣé èyí ò ní àdó dago 6?
Ìwọ́n láàránṣẹ́ sí mi. Tó bá ti ránṣẹ́ ni kó tó jáde.
Anabi Yunusa ń wò pé Anabi Yunusa ń wò pé
Wọn àdúró de òdò ránṣẹ́. Àbí wọn àrántí mọ́ ni.
Àbíkọ̀ rántí mọ́ ni.
Èbí èèyàn lànàbì Yunusa.
Èèyàn bíi tiwa náà.
Èèyàn làwọn náà.
Ń wò pé wọ́n lọ́hùn.
Mọ́ ni wọ́n mì díẹ̀ láàrin wọn.
Èmi ò ní dúró di àsìkò aago 6 yìí.
Àní mọ́ ni ó mì díẹ̀ fáwọn alájà.
Àwọn afáwa Yunusa bá wọ́n ká ńlẹ̀ gẹ́gẹ́ bí àṣà tí wọ́n lò láyé lónìí, wọ́n ká ńlẹ̀.
Wọ́n mì díẹ̀ ńgbà Wọ́n ní àgọ́ bí díẹ̀ ránṣẹ́ Ọlọ́run lọ.
Jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Àṣé wọ́n lọ kó tiwọn.
Àṣé wọ́n tún lọ kó tiwọn ni.
La ilaha illallah, ànábì Ọlọ́run.
Ó Wa kullu ma qaddara rahmanu maf'ul.
Wàhálà ló ṣe débẹ̀.
Bàbá àdájà gbọ́dọ̀ mọ́sà bá kẹ́ wọn.
وكل ما قدر الرحمن مفعولا وكل ما قدر
الرحمن مفعول. وقلت خلوا سبيلي لا أبا لكم، وقلت خلوا سبيلي لا أبا لكم وكل ما قدر الرحمن مفعول. Afáwọn ajẹ́kùnmọ́ mi ń bọ̀.
Bí ẹ̀ bá ń ké.
Àwọn alágbàdo bí ti bá yín sọ̀rọ̀ yìí, àwọn alágbàdo náà ti join protest.
Àwọn alágbàdo.
Wọ́n ọ̀rọ̀ wọ, ẹ má ba nǹkan ara yín jẹ́, ẹ má fọ́ gíláàsì mọ́tò tí wọ́n páàkì sẹ́wọ̀n náà wọ́n tó rọ Ọlọ́run.
Ọlọ́run ní ba tiẹ̀ náà jẹ́.
Èyí tí ń lọ náà, ẹ má fọ, Ọlọ́run ò ní ba ti yín jẹ́.
Ẹ dákun.
Ẹ máa lọ ẹfẹ̀ hónú hàn.
Ẹ dákun, ẹ dákun. Ẹ̀yin ìjọba wa ẹ bóde.
Ẹ fẹ̀hónú hàn ni. Ẹ tiẹ̀ dúró náà fẹ́ wá sílẹ̀ 10,000 owó tèmi tó jówó jọ̀hún yìí bò ní ti ṣe mi.
Ọkàn wà lọ́wọ́ ni.
Mo tiẹ̀ wá dáná gbọ́ mu àti wàá sọ 10,000.
Ẹ báyìí. Kó fi lójútùú ẹ jẹ́ àpè méjì ẹ kó fèmí.
Ẹ̀yẹ́
Ẹ̀yẹ́ máa wá five, kémi náà máa wá five.
Olùkọ́ ẹ̀rẹ́kejì ànábì Yunusa.
Ìrànlọ́wọ́ lèmi bá débẹ̀ o.
Ìrànlọ́wọ́ ń bí ewu.
Àtẹ́lì lẹ pé ẹ sì kó five wá, ẹ máa wá bẹ́ẹ̀ sì sí five, kémi náà máa bá yẹ wá five lọ.
Ẹ bá ń bẹ lọ́hùn kí n rí náà ni.
Ọ̀dà ọlọ́wọ́ jà á rí iná.
Àmín.
Tẹ́ẹ̀lé kó fún mi ni.
Ń lé gbogbo yín gbogbo ẹ̀ kan ní
Ọlọ́wọ́ ṣe dẹ̀
Ọlọ́run yóò dùn, Ọlọ́run yóò dùn.
Allahu akbar.
Afáwẹ̀ wa Islam.
Kullu ma qaddara Rahman maf'ul.
Ó ní wa kullu ma qaddara rahmanu maf'ulun.
وكل ما قدر الرحمن
Rabbana kashif anna al-adhaba inna mu'minun.
Wa kullu ma qaddara rahmanu maf'ulun. Afáwẹ̀ wa Islam bí n bá bẹ̀lẹ́ ni pé Tinubu ní ó ṣe ìjọba yìí ntọ́nà bá kádàrá yọ̀ sẹ̀.
Bí ti ń sọ̀rọ̀ yìí, bọ́bá ṣe pòun náà ni bọ́lọ̀ ń bá kádàrá pé bàbá Tinubu ni ó débẹ̀, kò sọ́gbọ́n ta lè dá Nàìjíríà.
Àti àwọn tá a fẹ́ dìgbò fún tí wọ́n ṣe pọ̀ tóun, àtàwọn tá a dìgbò, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ wa sọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀parí ẹjọ́ sànù wa kó gbélé lọ́wọ́.
Sọ́dọ̀ Ọlọ́run.
Fàáfà lọ́wọ́ ánìhùn bí tẹ́hádìhìn. Ọlọ́run mo wòjọ Yunusa, mo wá wò fọwọ́sowọ́pọ̀ wọn, wọ́n wá dájú kèmí Ọlọ́run pé ń gbàtà àrà nẹ́bí wọn mọ́ yìí. Ọlọ́run ni mo wá wò wọ́n pé ó àṣẹ ìgbà mi gbọ́.
Ọlọ́run pé wọ́n wá ń da kíran yìí.
Wọ́n wá ń da kíran yìí. Àfọwọ́ Islam òun wà sí àgbáyé bu ẹkún jọta dé ní ayé yìí.
Ọtẹ́kùn.
Wọ́n sunkún lálẹ́.
Àbá àtọ́ bá dà nǹkan mọ̀ nù.
Wọ́n sunkún tọ́mùtọ́mù làwọn arún wájú wọn ràn yìí làwọn ń jáná yìí lọ́rọ̀ yìí. Níṣẹ́ sunkún.
Bẹ́ẹ̀ ni wọ́n rò ó wò.
Wọ́n ní mọ́lá yìí sá.
Nǹkan ní ṣe wọ́n yìí.
Wọ́n ní mọ́lá yìí sá, wọ́n ní kharaju máa ní àmì gbogbo àgùntàn wọn tí wọ́n ń sìn, gbogbo wọn wá da gbogbo ẹ̀ wájú.
Wọ́n mọ́lá yìí sá tó ń gbọ́.
Mọ́lá yìí sá ní ẹ wọ́n bọ́rọ̀ nsó gbogbo wọn bẹ wájú Ọlọ́run.
Ara kálukú wa.
Wá sí wá ṣe ṣe.
N ti jẹ́ wá sínú.
Omi bọ́ lójú wọn. Àmọ́ nísìnyí wá sí ti di ẹ wá sí ọwọ́ wà láyé nísìnyí. Ọba ipá wọn tó yẹ ká sọ̀rọ̀ sí, ká dẹ́rù Ọlọ́run bá wọn, wọn bẹ ń jòkó àní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé nísìnyí. Ẹ pé kí la máa wí àbá ti akí ayé àkàtà tá a kí tá máa kí. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe. Sí àmọ́nù wa bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe. Sínétọ̀ bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe. Àà kì í ṣe bá dùn àlà ń ṣe o. Afẹ́kọ̀ yọ owó jáde lápò mi.
Tájú tájú bàndírì yìí.
Wọ́n á pé èèyàn yìí ṣe irú èyí ó kọ́ màmá lábọ́ bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ.
Tóun náà bá wá rò dáadáa.
Yọ ọmọ kí wá sí wọn ṣe.
Tóun náà rò
Èyí bó ti ń ṣe é nì òní máa ṣe lọ kọ́ mọ́ lábọ̀ o.
Bóun náà rò dáadáa báwọn.
Yọ lábọ̀ o. Àwa tá à ń sọ̀rọ̀ yìí yọ lábọ̀ o. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ yọ lábọ̀ o.
Ìṣètò ọba ṣètò ọba kú òun bẹ̀ tán jí wọ́n sọ̀rọ̀ rẹ̀ dáadáa.
Afáyọ̀ Islam, ẹ̀rù ọ̀rọ̀ tiẹ̀ wá bà mí púpọ̀.
Ó yẹ kó báyàn ni.
Afáyọ̀ Islam, ẹ̀rù ọ̀rọ̀ bà mí.
Yóò ní sàn náà kẹ́ bí njọ́ kan ní pé kí ló tọ́ dákẹ́ báyìí? Allah tatakallam. Ọ̀ sọ̀rọ̀ mọ́ ni. Bàtí inú sọ da wọn ní alikalam sọ̀jára ní fífa ti lọ́wọ́. Ọ̀rọ̀ náà ló kó mi sínú ẹja. Ètò àná yìí máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ló kó mi wọnú ẹja lọ.
Torí ńgbà tó jáde tán nú ẹja tọ́lá sumutuhu ó dákẹ́ kò sọ̀rọ̀ kankan mọ́ ni. Síbi adéláyé lónìí ṣe ìdákẹ́ náà kọ́kàn.
Ó ti kí kò sí.
Yunusa wa dákẹ́ wọn èé ṣe Allah tatakala ẹ máa sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọn ni alikalamu sọ̀jára ní fi bàtí lọ́wọ́. Ọ̀rọ̀ náà lọ sọ mí sínú ẹja tó ṣe dáràn.
Ẹgbọ́n nǹkan. Ẹ wá gba àwọn olóyìnbó, àwọn olóyìnbó wá pòwe. Bẹ́ẹ̀ bá lè sọ̀rọ̀ jù. Àwọn olóyìnbó nínú àwọn ọ̀rọ̀ méjì tí wọ́n sọ, mo di méjì mú. Wọ́n ní discuss issue, don't discuss people. Bọ́n bá ń sọ̀rọ̀ tó o bá láyà tó o rò pé kò sẹ́ni ó lè mú ọ, má dàá kọ èèyàn o. Ọ̀rọ̀ ni ọ máa sọ o. Wọ́n tún wá mú kejì wá, wọ́n ní the fear of prison is the beginning of wisdom. Tó o bá gbóòórùn ẹ̀wọ̀n tó o sá, ìpìlẹ̀ ọgbọ́n gidi ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, a jẹ́ pé ojo ara wàlíyọ̀ Ọlọ́run ni. Àgbẹ̀yẹ bá ti lójú wàlíyọ̀ Ọlọ́run ni. Àmọ́ ẹja lọ tó bá ti mú un, kò sẹ́ni tí ó tẹ̀lé mọ́.
Bọ́n bá ń wíwí kúwì táwọn kan bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ṣéèwù ṣéèwù.
Yìí sọ̀rọ̀.
Tí wọ́n bá ju ọ̀nù pákó ní àìkọ̀tù.
Àwọn padà ni.
Kálukọ́ wa dúró. Ẹ bá ní yẹs, adájọ́ lóhun tí ẹ fẹ́ lọ umura, òun tí lè ráyè ẹjọ́ yẹn, ẹ máa mú lọ rìmáǹdì náà kéde. Adájọ́ lọ fáwọn olóhùn wa gba umura, wọn gba bẹ̀ lọ Amẹ́ríkà, sabbatical leave ọdún kan.
Òun sì mẹ́bí ọ wá.
Wọn nbẹ ní mo ní àlọ́. Àṣé ọ̀rọ̀ máa wọ̀n kó tó sọ.
Ọlọ́wọ́ pẹ̀lú yín.
Má jẹ́ wọn ó tì ọ́ wájú pé ọ̀ya máa fáyà wọn.
Alájà àgbà.
Bọ́ba dójú ẹ̀ tó gbogbo àwọn tí ń ṣe sẹ́wù sẹ́wù.
Báwọn yẹn bá ti hó, bàbá sì ní sọmọ.
Àní bọ́ bá gbogbo wọn bá ti nù dàyàn mọ́ kékeré àwọn oníṣẹ́ gbogbo àwọn tí ń ṣe sẹ́wù sẹ́wù èèyàn lórí ẹnìkan mọ́. Àwọn olóyìnbó wá ní ẹni ó sọ̀rọ̀ tó ní ń sọ bẹ́ẹ̀ mọ́. Ẹni ó bú yàn tó ń dàpọ̀ fọlọ́n bí ọ̀hún bú ọmọ.
Kò bú mọ́ náà nù.
Ẹni ó gbá yẹn létí tó ní mo fàlùkùrá níbi ọ, èmi mo dọ̀bálẹ̀ wájú rẹ̀ bọ́ bá gbá etí ẹ̀ di Wọ́n wá ní ha ẹ̀rí nǹkan, fear of prison.
Ọ̀tàn bá wọn. Ẹni tó bá bẹ̀rù ọgbà ẹ̀wọ̀n.
Kéèyàn bẹ̀rù ẹ̀wọ̀n.
Ọlọ́mọdé
Ó gbóòórùn ẹ̀ lásán, ọwọ́ asa kẹ́kẹ́ yá kó wọn wá faṣọ péńpé roko, wọ́n máa tì wọ́n wájú báyìí kó àwọn yẹn máa
Ọkọ̀ ọ̀rọ̀ àwa yí padà wọn lẹ́lẹ́wọ̀n.
Kọ ẹ̀wọ̀n wà ní ẹlẹ́wọ̀n ni bẹ́ẹ̀ bá wá bímọ bọ́mọ rẹ̀ bá ya wèrè ládùúgbò wọn ni ẹ ọ ìpínlẹ̀ ni yóò ṣe.
Bàbá rẹ̀ náà.
Bàbá rẹ̀ náà ọ lẹ́wọ̀n ẹ̀ gbọ́n ká ìyàwó kíní kọ́ ní nà wọ́n ní odò wọn ni ọkọ rẹ̀ náà lẹ́wọ̀n.
Wọ́n tó ń bà á bọ́ọ̀nù.
Ọwọ́ arò gbogbo orú yìí ń Òun tó ń sá ọ̀sá wọn ni, oh, is the beginning of wisdom.
Àmọ́ jẹ́ wọ́n pè ọ́ lójo, jẹ́ wọ́n pè ọ́ lójo.
Jẹ́ wọ́n pè ọ́ lójo.
Ojo náà, ara ẹ̀rù náà ni.
Jẹ́ wọ́n pè ọ́ lójo. Àfẹ́yẹ̀ wàsílám.
Náà.
Àwọn Ọlọ́run bí ẹ tá a dé ni pé àwọn Ọlọ́run wa mójú kó fáwọn ọjọ́ Yunusa pẹ̀lú kíni bí tẹ́ hadihim, pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ wọn.
Gbẹ̀já ṣe báyìí wọn.
Wa ahlakati aqwaman bí faqdi ittihadihim. Àwọn Ọlọ́run a sì pa àwọn ìjọ kan rẹ́ pẹ̀lú sísàfẹ́kù ìfọwọ́sowọ́pọ̀ láàrin wọn. Kàkà omi sọ́ọ́lìhìn, gẹ́gẹ́ bí ìjọ anabi sọ́ọ́lìhìn, khalafu wa'dahum, wọ́n jàǹbá àmánà. Wàkọ́ọ̀lù ńgbà wọ́n jàǹbá àmánà tán, wàkọ́ọ̀lù man ashaddu minna quwwa, wọ́n lé àwa ni talẹ̀ntọ́ lágbára tó a ma. Fa ajabahum Allah, Ọlọ́run mo wá dá wọn lóhùn, nahnu ashaddu minhum, agbára yóò tó tiwa, agbára yóò tó tiwa.
Àwọn náà fẹ́ para nǹkan mi.
Fa àwọn ni Ọlọ́run ní fa asbahu fi diyarihim jasimina.
Wọ́n pín jẹ, wọ́n pín ràkúnmí jẹ.
Gbogbo wọn kú nulẹ̀ wọn.
Bí ìgbà tí ẹran bá jẹ kókó kalẹ̀ ni.
Ọlọ́run lamma jaa amruna najjayna Shu'ayban walladhina amanu ma'ahu birahmatin minna fa'akhadhati alladhina zalamu as-sayha fa'asbahu fi diyarihim jathimina. Afáyé wàsílám.
Àjọ Ṣùébù tún nù.
Àwọn jọ Ṣuaibu tún nù. Ẹ máa wo Kùránì.
Jáàsì mí náà bí ìgbà tí ẹran bá jẹ kókó kalẹ̀ nípa.
Ẹni tí ń fọṣọ lọ́wọ́, ibẹ̀ lọ parẹ́ sí.
Ọlọ́run ọ̀.
Ẹni tó ṣe pé ń bẹ nulẹ̀ rẹ̀ tó sùn jẹ́ẹ́jẹ́, ibẹ̀ náà lọ parẹ́ sí.
Ó gbójú oorun lọ.
Ó gbójú oorun lọ. Ẹni àgbẹ̀ tí ń bẹ nu oko tí ń roko lọ́wọ́, wọ́n kó ba ibẹ̀ lọ gbà lọ.
Tí Sálíù tẹ wí, ìgbà táwọn pín ràkúnmí jẹ, wọ́n ní kí ìyọba àká ni wọ́n fi rí jẹ. Wọ́n pín ràkúnmí jẹ dé, wọ́n padà wá pín ìyà jẹ.
Afẹ́ wàsílám.
Padà pín ìyà jẹ ni.
Afẹ́ wàsílám, Ọlọ́run kó ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Wa an'amat aqwaman bitahadihim. Àwọn Ọlọ́run sì ṣe ìkẹ́ fáwọn ọjọ́ kan, a ṣàánú wọn, a kẹ́ wọn, a gẹ̀ wọn pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ wọn. Ka ahli Ghana, ìlú Ghana.
Nítòsí wa ní.
Ẹni sọ bàtà wọn mọ́, ẹ̀rọ aláàrú Ghana mọ́, èwo lẹ́rí tí ń jọ́ mọ́ Ghana mọ́?
Nítòsí wa ní.
Àní wọ́n ṣe 25 years tí náà wọ́n ṣẹ́jú. Bí Nàìjíríà bá ṣe tiwa, a bá ṣe ìṣẹ́jú kan péré tí náà fi dúró.
Ìṣẹ́jú kan péré.
Ẹ ìtawọ̀ ṣe nù, torí ìṣẹ́jú 2 hàn á lè rí ṣe.
Ìṣẹ́jú kan péré.
Huwa an yakuna an-nasu ala yadi wahida. Ìfọwọ́sowọ́pọ̀ tá à ń wí ni pé kí ọwọ́ gbogbo àwọn èèyàn kọjá ẹyọ kan.
Bẹ́ẹ̀ni, ìfọwọ́sowọ́pọ̀ tiwa nísìnyí ni pé bákàbákàlà ẹ̀rí tọrọ dé nísìnyí, wọ́n wá dúró lé pé iye tó gbàgbọ́ ibà yìí lọ́ọ̀rì, ibà yìí ló fi lé, tẹ́ẹ̀bà transfer ibà yìí ló fi lé.
Ẹ wò tó
Ewé èlé tó pàdú kan rẹ nù.
Owó èlé tó pa odidi ìlú kan rẹ.
Tọ èlé ní òsè kìí ṣe pé òsì Nàìjíríà tẹ́lẹ̀ o, àmọ́ nísìnyí oye tún wá pọ̀ sí i.
Ó ti wá di bàbá.
Ẹ̀ kálukú náà tó wá gba àwọn iye báyìí ló fi sí, iye báyìí lọ já mbẹ́ Ọmọ yóò wá gbé POS kalẹ̀ ní etí POS mi fẹ́ jánu nítorí ọkọ sí ilé.
La ilaha illallah Muhammad.
Ìtọ́ fẹ́ jánu.
Ìtọ́ ọkọ sí ni.
Ìtọ́ fẹ́ jánu, ìtọ́ fẹ́ já kọ́ wọ́ lọ́kọ́ sí.
O sì rántí Ọlọ́run gbà tó ń kọ́ sí. Rántí Ọlọ́run gbà tó ń kọ́ sí.
Ìtí POS mi fẹ́ jánu.
Àfẹ́ ìwà ṣé náírà kò tó ni?
Tó.
Wo yẹ̀yẹ̀ tí ó wà gbowó lọ́dọ̀ rẹ̀, ṣé náírà ìyá POS, bàbá POS, ṣé náírà kò tó ni?
Ẹ wa níbi tóun náà lọ lòun fi tòun lé bẹ́ẹ̀. Tó bá ṣe pé ìjọba bá dá nǹkan kan lẹ̀ tí ó dánira lẹ̀, tó bá yẹ pé márùn-ún bá ní ọmọ Nàìjíríà ó fi 10 kù. Ẹ jẹ́ àṣẹdẹ̀kun.
Ẹ ṣe dẹkun, ẹ dẹkun. Wa ala ta'awuni. Àfẹ́ ìwà sábẹ́ ṣeun pẹ̀lú tẹ́lẹ̀ ni. Wa ala ta'awuni ba'dana ba'dan. Ká sì wà lórí ìṣọ̀kẹta wá wí, ká wá wà lórí ìmọ̀ rẹ̀ ni lọ́wọ́, apá kan wọn apá kan lọ́wọ́ POS rẹ ni tó wá gbowó lọ́wọ́ rẹ lọ́wọ́.
Ilé epo.
Ilé epo ẹ̀rẹ̀ tó náwó sí yín ẹgbàá.
Ẹgbàá. Ẹ má gbé POS yín pamọ́, ẹ lọ bẹ̀ wẹ́ lọ gbowó ẹ wá rí epo. Báwọn kọ́. Ẹ lọ bẹ̀, òun náà ló gbé lọ bẹ̀ bá.
Òun ló gbé lọ bẹ̀.
Ọ̀kan sì ń bẹ obìnrin tiẹ̀ ní obìnrin yálé epo, ìyàwó tiẹ̀ ní òun wá rí ẹran ànákàbẹ̀, òun ní ìyàwó àwọn ọ̀gá wà mẹ́wọ̀n gbọdọ̀ rí pàmò sí àánú fún yàn.
La ilaha.
Ìwọ́n tó o bá rí bẹ́ẹ̀ ọ̀pálẹ̀ mọ́ ara rẹ̀ ńlẹ̀.
Wa ala najahi fi'lil khairi. Ká tún wá ní fọwọ́sowọ́pọ̀ yìí lórí àṣeyọrí iṣẹ́ rere.
Àṣeyọrí iṣẹ́ rere.
Ká tún ní. Wa ala i'ta'i bila hududin. Bàbá fún yẹn ní nǹkan kan fún kọ́mọ́sódì wọn kí ẹ máa wá nígbà wá pé ọmọ rẹ ọmọ márùn agolo kan wò tó ń jẹ yìí.
Èmi mo bí wọn ni.
Mọ̀ ṣe bẹ́ẹ̀, mọ̀ ṣe bẹ́ẹ̀, ọmọ ìyá mi.
Ọlọ́run kó sọ́dọ̀ tiẹ̀ ni.
Ó kó sọ́dọ̀ tiẹ̀ ni.
Kó sọ́dọ̀ tiẹ̀ ni.
Idha ta'awanu la ya'jizul qawmu. Bẹ́ẹ̀ ń bá nọra yín lọ́wọ́ àwọn kan ò ní kágara, ìyà ò ní já wọn kan. La'anna yada taksilu al-ukhra. Ọwọ́ méjèèjì tẹ́ rí, wọ́n máa fọra wọn ni. Bọ́ bá fẹ́ yọ kan péré kò ní ma. Khuz minni al-yawma, gbà lọ́wọ́ mi lónìí.
Lónìí.
Akhizu birijlika gadan, èmi náà gbà lẹ́sẹ̀ rẹ lọ́la.
Wa yadullahi ma'al jama'a. Ẹ wá wọ Ọlọ́run, òun èsì ń bì kan, ọ̀dọ̀ àwa jàmáà lọ́wọ́ o.
Wọ́n tó ń pín wọn mọ̀ pé kò jọ sàdúà mọ́.
Fasta'inu ala qada'i hawaijikum. Ẹ wá ràn lọ́wọ́ lórí kẹ́ ẹ máa bí abùkátà ara yín. Fahuwa khairun lana, ńlọ lórí fún wa o. Kama qala Ibnu Umar radiyallahu anhuma.
Albarka rẹ̀.
Ẹgbẹ́ bọ́ ọmọ Umaru ti sọ, àwọn méjèèjì Ọlọ́run bá kẹ́ wọn. Anna rajulan jaa ila nabi. Wọ́n ní ọkùnrin kan ó wá bá Nabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Faqala ya Rasulallah. Wọ́n ní pé wọ́n jí sí Ọlọ́run. Ayyun nasi ahabbu ila Allah. Èèyàn wo gan ni Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù? Wa ayyul a'mali ahabbu ila Allah. Èwo nínú iṣẹ́ tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí jù? Faqala Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa dá lóhùn. Ahabbu nas, òòrè èèyàn tó wípé tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí jù lọ́dọ̀ ara rẹ̀, òun lè yẹn tó ṣe pé anfa'ahum linnas. Àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ ń sàǹfààní fáwọn èèyàn.
Fún wọn, wọn ò ní fẹ́ kú.
Wa ahabbul a'mali ila Allahi ta'ala. Iṣẹ́ tọ́lọ́run ọba fi nífẹ̀ẹ́ sí jù, sururun tudkhiluhu ala muslim. Ẹ̀rí nǹkan.
Bẹ́ẹ̀ ni, sọ ìdùnnú kó sínú ọkàn yẹn.
Ó fi dùnnú, ó fi kó sínú ọkàn àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ẹ ọ̀rẹ́ pé sànú rẹ̀ báyìí.
Ó ṣàánú wọn, ó dùn wọn nú.
Òun iṣẹ́ tó dáa jù.
Iṣẹ́ tó àfàwẹ̀ wa Islam, ìmọ̀ràn wọlé gbọmọ lọ.
Abdullahi ọmọ Umaru, ọlọ́mọba alábẹ́ríkà wọn, ọlọ́mọba yọ́nú sí wọn. Ó ní kọ́ọ̀lá àní Muhammad sọ báyìí pé arba'un iza kunna fika fala alayka ma fataka mina dunya.
Allahu akbar.
Nǹkan mẹ́rin kan bẹ tí ọba ti ní nǹkan mẹ́rẹ̀ẹ̀rin, nǹkan kan ò bọ́ fún ọ láyé, kò sí nǹkan kan tó sọnù fún ọ láyé. Gbàtí anabi ọ̀dà akọ rẹ̀, anabi ní hifzul amana, ohun àfisọ́dọ̀ tí wọ́n bá fún ọ pé bá ń sọ yìí, sọ dáadáa. Gbogbo ẹ̀yin olórí wa látòkè wálẹ̀, gbogbo tó bá jẹ́ nǹkan àmánà ẹ̀yà sọ. A báyìí wọ́n ní a ṣe, iye báyìí wọ́n ní a tẹ̀, iye báyìí wọ́n ní a kó lọ bí báyìí, iye báyìí wọ́n ní a gbé lọ bí báyìí. Tẹ́ ẹ bá ti sọ dáadáa, bẹ́ẹ̀ yẹn bá ti ní àmánà tó ń sọ àmánà dáadáa tó jọ ráre, gbogbo tí máa bọ́ fún yàn lẹ́yọ̀ kankan bọ́ fún ọmọ. Àmánà la gbé lulẹ̀ lónìí. Àwọn afúnṣọ́lá àyàsímọ́ lónìí, à ń fi gbogbo ẹ̀ ráre lónìí, lọ́rọ̀ fi rí báyìí. A sì ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ọlọ́mọdé ajíyàn wá ń sùn. Ẹlẹ́ẹ̀kejì, sídìkùl hadith, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ òdodo. Má fi rọ́, má fi rọ́ lálà sí ọmọ nìkejì rẹ̀, má fi rọ́ tàn jẹ, má lu ẹnu dúndùn. Bọ́rọ̀ bá ti rí, tọ́ ọba ti sọ bẹ́ẹ̀ lónìí, a sọ̀rọ̀ bó ti jẹ́ mọ́, a sọ̀rọ̀ bó ti rí mọ́. Ẹni ọba lọ gbé epo mi, wọ́n ti ń tepo, ọ lọ gbé epo, iye tí wọ́n rà ń bẹ̀ kò ní sọ iye tó ń gbé fún wa. Òde tán ni ògèdè pé iye báyìí wọ́n ń ta lù ú ti dé, wọ́n náà wá yín yín kú yìí, wọ́n ń ta ń takùtà. Èyí òun ti ń bẹ lọ́wọ́ rẹ bọ́, gbogbo tó lè nínú ayé ò ní nǹkan kan.
Òní òní.
Gbogbo tó lè nínú ayé ò ní nǹkan kan. Husnul khaliqa. Bákan náà, ìwà dáadáa, ìwà dáadáa wo ló kù mọ́ fún wa lédè?
Ó ń bọ̀lẹ̀ ti rí.
Ìwà dáadáa wo ẹ sọ̀rọ̀ kan jò ní pé bí èèyàn bá ń lọ àsùbá àgẹ́tọ̀ ọ̀rẹ́ nìkan tí ń tẹ̀lé lẹ́tọ̀ ọba mọ́, ẹ̀rú sì máa bọ̀.
Èèyàn lè sá wọ mọ́sálásí.
Àmọ́ tí ń bọ̀.
Sáà àmọ́ tí ń bá bọ̀.
Kálukú wa gbé aburú rù pé ẹ gbọ́dọ̀ ti rí dáadáa kan mọ́ nísìnyí. Àní kálukú ọmọ ṣe bọ́mọ àti ṣe má sàbúrú fọmọ nìkejì rẹ̀. Àwọn kan sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n ní wọ́n níbi tí nǹkan dé lónìí, ẹlòmíì ti rí ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lọ́nà jàmbá.
La ilaha illa tó ti tó àfàtàkàntì ẹ̀ ti kún.
Ó ti kún, ọ̀ wá ń rẹ́rìn-ín lérí pé ọ̀sìn jàmbá àwọn èèyàn ni.
Ẹkún padà bọ̀.
Ń bọ̀ wá, kò lè tó bá òun.
Ẹkún bọ̀ o.
Ń bọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni ìfàtútùmá. Gbogbo ká máa wá kẹfìn yàn, gbogbo tó máa kẹfìn rẹ pé èèyàn bú lélẹ́yìí. Níbi ọ̀rọ̀ ẹnu ni, níbi ìwà ni, ẹjẹ́ jìnnà sí.
Níbi ìrìn ni.
Níbi ìrìn ni.
Níbi ìṣesí ni.
Ọ̀ ń darí àwọn èèyàn, òwò náà ló ń wà fún ọ kẹfìn sọ pé kàn ń ṣe bẹ́ẹ̀ ni o. Má ṣe bẹ́ẹ̀ tó bá ti kọ́ ìfàtútùmá. Lágbájá ọ̀gbọ́n bí n ti ń ròyìn kì í ṣe èèyàn rí.
Àfọ ọlọ́jẹ ó tó, àfọ ọlọ́jẹ tó ó bàbá èwo níjẹ́ bàbá méjì ó tó ń báńkì èrì rẹ̀ gbóná.
Irú eléyìí nísìnyí lọ́ọ́ jìnnà sí tí ó mọ̀ ọ́nà kẹsẹ̀ pé eléyìí sí èèyàn rí. Bẹ́ẹ̀ ni tó gbé wá àti tó ń sọ lẹ́nu, ó ti mọ̀ pé ọkàn ń tàn wọ́n ni.
Àfẹ́ wàsílámù àbọ̀ ń bọ̀.
Yóò kúkú dé.
La ilaha illallah.
Anabi Muhammad sallallahu alaihi wa sallam ó ní adil amanata ìzá ìtàmánaka. Ẹni èyí tá a bá gbé fún ọ pé kò sí báyìí, gbé fọlẹ́ tó bá ní wala takun man khanaka. Má jàǹbẹ́ ẹni ọba ṣe jàǹbá fún ọ.
Mọ́ jàmbá rẹ̀ o.
Lágbájá bọ̀ lọ́bẹ̀ lánàá, epo òtakùtà lọ́tà òun náà pọ̀.
Àfẹ́ wàsílámù àṣẹ rí ẹ làjà orin ní ìṣáájú ọ̀tẹ̀ mi.
Ẹ wà àwọn orin kan tí wọ́n máa ń kọ, ìgboro ti dàrú o, ìgboro ti dàrú o. Ọmọ kan tó wá ń bẹ èyí tẹ́ni ká má lẹ̀ fọ́tò ẹ̀mẹ́yìn ọkọ̀ mọ́. Wàhálà, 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 wàhálà dé.
Kí ló dé síjọba?
Àbáyọ wàsílámù, wọ́n sáré kàbà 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 kàbà, à ń sá o.
Kí ló dé báyìí, Ọlọ́run?
Gbogbo orin tí wọ́n kọ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ o.
Inú orin wọn dáa.
Gbogbo orin bẹ̀rẹ̀ ẹsẹ̀ o, àbáyọ wàsílámù, àwọn orin ní ìsáájú ọ̀tẹ̀ o.
Ẹ dákun, ẹ̀yin àfa, ẹ dákun, inú ilé àfa náà wọ́n kù darí ẹ̀ sí.
Wàhálà, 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 kí ni ìwọ orin wo leléyìí?
Wàhálà sípò wàhálà bá dé kọ́ tó wá dáa ni.
Ìgboro ti dàrú.
Ẹ má jọ dàrú, má jọ
Ṣàánú wa Ọlọ́run pẹ̀lú àwọn orin ikú wọ̀nyí. Ọlọ́run dákun, Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin abiyamọ, ẹ má jà àwọn ọmọ yẹn máa gbọ́ wàhálà, wàhálà, wàhálà nulẹ̀ yìí. Ẹ ní sùn.
Ẹ já sùn.
Láàyè ẹ ní sùn léyìí. Kí ni irú orin wo ni? Bẹ́ẹ̀ yọ̀bá sùn yọ ya wèrè ní afẹ́ wa.
Bọ́ọ̀rọ̀ bá ti di pé tó ṣe fún mi ń ṣe fún àgbákò.